Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àwọn òbí èèyàn, ṣé àwọn òbí mi ló pa Mohbad ni? Nǹkan tó jẹ́ kẹ́ fowó ṣe, ẹ̀ fowó ṣe, tó jẹ́ kẹ́ fowó fi ṣe private investigation tó wá ikú Mohbad, àwọn òbí mi lẹ́ lọ́ ń wá kiri. Ó dà pé orí gbogbo yín ti ń yí. Ẹ̀yin carburetor generator òṣì, ẹ̀ ń ṣe, ẹ̀ ń fún yín ní carburetor generator lórí òkú ọmọ ọlọ́mọ. Ó dà pé orí gbogbo yín ti ń gbálẹ̀. Tí Mohbad bá dé pẹ̀lú yín, wò ó, èyí tó bá mú sọ́wọ́ nú yín, èyí tó bá mú sọ́wọ́ nú yín, ẹ máa kábàámọ̀ pé ẹ ṣe bẹ́ẹ̀ lórí òkú ọmọ ọlọ́mọ. Ń fún yín ní carburetor generator. Ó dà pé orí gbogbo yín ti ń gbálẹ̀. Ẹ máa máa fún yàn lówó pé kó máa lọ wá píṣọ àwọn òbí èèyàn. Ṣé nǹkan tẹ́ ń fi justice ọmọ ọlọ́mọ ṣe nìyẹn? Wàláì tàlà wò ó. Bá fi lè gbé píṣọ àwọn òbí mi jáde.
Lagata.
Mo ti ní kìtẹ̀, mo ti ní mo ní ṣàlàyé ẹ̀ gan mọ́, mo ti address wọn lórí platform mi ní ìjẹta. Wọ́n dẹ̀ ti bá mi kọ́ tiẹ̀, wọ́n ti bá mi send ẹ̀. Wọ́n gang fight ní African Television yẹn ni. Ó ní mi ni mi ò jẹ́ kí foundation òun dúró. So gbogbo àwọn ṣẹlẹ̀ táyé wọn ti bàjẹ́, gbogbo ìwà tó ti wù tó ti ń jáde síta sí pẹ̀lú evidence, káwọn obìnrin yẹn kọ́kọ́ jọ kọ́ ní mind láti wá sọ̀rọ̀ síta, kọ́ jẹ́ ká treat àwọn ọ̀rọ̀ yẹn. So wọ́n fẹ́ divert attention yẹn. Ẹ dẹ̀ máa pé orúkọ Lagata kẹ́dẹ́rẹ́ erin lọ́mọ ni. Tó bá yẹ pé 2025 yìí lọ́fẹ́ máa pè mí ní anti justice, ẹ ti understand? So wọ́n fẹ́ play game ni, but bàbá yàrá
Sóòrì tán ń pè mí náà lanti justice ni.
Ẹ bàbá yàrá ya wọn ò tí tó bẹ́ẹ̀, but mo mọ̀ pé oníkálukú ló máa jẹ̀rí iṣẹ́ ọwọ́ tó bá wù nínú justice for Mohbad yìí. Àdàbí yẹn dẹ̀ ni ló máa bá everybody pò. Ẹ ti understand? Lórí African TV ńgbà yẹn, ìgbà tó dé ńgbà yẹn, ó fẹ́ wá jà wá lólè ni. Àwa dẹ̀ mọ̀, àwa tá a rí tọ́lọ́run fi hàn, a dẹ̀ takò ẹ pé ìwọ olè ló fẹ́ wá jà. A dẹ̀ gbé gbogbo evidence yẹn jáde pé o parọ́ pé o register, o dẹ̀ register. Ẹ ti understand? So a dẹ̀ expose yẹ. Ẹ wà lọ́n gag fight. Èmi á máa bá ọmọ kan tó wà ní Libya, wọ́n máa bá exchange ọ̀rọ̀. Ọmọ tó yẹ pé tí ó bá ṣe pé torí pé justice for Mohbad lájọ wà ní, ṣé Ọlọ́run irú yẹn a máa pàdé lórí ibì kan, àbí yẹn máa mú orúkọ mi sẹ́?
Ó ga ọ. Ó ga ọ.
Ah, Lagata, so that is one of the reasons why tí mo fẹ́ kí ẹ wá bẹ ṣe máa treat up fuck up ọmọ yẹn, ẹ get me sin, because tíyàn bá ń sọ nǹkan tí yẹ kó sọ lórí èèyàn, ẹ get me sin, ẹ it's better kéèyàn mọ bí wọ́n máa ṣe shut ẹ up.
Bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn tèmi gan ti ní kí n má, àwọn tèmi ti ní kí n má address, wọ́n ti ní kí n má address ẹ̀ mọ̀ bọ́ lórí ẹgbẹ́ ìlú bèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi kí n má sọ. Ẹ ti get?
Exactly.
So nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀wọ̀n lára wọ́n gang fight ni ò gbogbo wọn láti gbèjà African Television pọ́lẹ́ mi ni mo jẹ́ kí foundation ẹ̀ dúró nínú justice for Mohbad, nǹkan kan bẹ́ẹ̀ ṣe get?
Tó bá ní original foundation, ṣé foundation ní dúró ni?
So nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni.
Gbà tí ò ná original foundation.
Ó máa dúró abẹ́ẹ̀rí o. Kò ní good intention, olè ló fẹ́ wá jà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn rárá tí. And I will keep saying it for everybody listening, I am proud that he was exposed. So nígbà yẹn, brother tí justice ò tí ì di wèrè báyìí, wọ́n wá lọ mú voice note yẹn, voice recording ní orí panel náà báyìí ni tàbí ń sọ̀rọ̀. Wọ́n wá lọ gé gé gé, wọ́n wá gé ti orúkọ African TV yẹn kúrò ńbẹ̀. Gbogbo platform ló máa ń lọ ńgbà yẹn tó máa lọ sọ pé à African TV Foundation o, kinní kan o, a máa fún Wùmí 10 million o, máa fún ẹni tó bá rí tó bá mọ nǹkan tó pa Mohbad ní 50 million, a máa parọ́ káàkiri. Àníjọ́ tí èmi dẹ̀ ti discover pé olè ló fẹ́ jà, gbogbo platform tó bá ti dé báyìí, èmi náà máa lọ́bẹ̀ pé ee, ẹ̀yin public, ẹ jọ̀ọ́ o, ẹ má tẹ́rí sí o.
Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni o. Ṣe you understand? So orí platform tèmi ni mo lọ ń jọ́ lọ́hùn. Kò tí ì sí nǹkan náà tó ń ṣẹlẹ̀. November 2020 ni period yẹn bẹ́ẹ̀ láti everything ò tí ì dàrú báyìí. 2023, ṣe ti understand, ni ó lọ sórí àwọn tèmi yẹn tó ń polówó foundation yẹn. Mo dẹ̀ sọ lórí bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ pé lórí African TV yìí o, lórí pé foundation olè tó fẹ́ wá jànú justice for Mohbad yìí o, pé àwọn àjọ ṣiṣẹ́ láti make sure pé kò ní dúró. Àjọmọ̀ ṣiṣẹ́ tí mo sọ in the sense pé we will open life, we will continue to expose him and talk about the African TV and stuff like that ni mo sọ. Mi ò bá Tẹ́mi sọ̀rọ̀ rí lórí aago, mi ò bá Mercy Found mi sọ̀rọ̀ rí lórí aago, mi ò bá King White sọ̀rọ̀ rí lórí aago. Ṣe ti understand? So only person tó message mi náà ni Sam Jojo ń gbà yẹn pé, ah, Lagata máa yìí fẹ́ wá jalè ni o. Kò dẹ̀ sí team mi, team bàbá ń gbà yẹn bẹ̀rẹ̀ láti à ń jáde, à ń sọ̀rọ̀ justice for Mohbad ni. Gbogbo àwọn Naira Marley là ń sọ̀rọ̀ ń gbà yẹn ní gbogbo period yẹn. Ṣe ti understand? So wọ́n wá lọ mú fídíò yẹn, wọ́n á gé, wọ́n gé. Tẹ́ bá rí, tẹ́ bá farabalẹ̀ gbọ́ dáadáa, máa fẹ́ kẹ́ treat ẹ̀ gan. Tẹ́ bá farabalẹ̀ gbọ́ dáadáa, ẹ rí wọ́n kọ̀ tiẹ̀, kọ̀ tiẹ̀, wọ́n jó mọ́ra wọn. Ọ̀rọ̀ African TV nìkan mo dẹ̀ ṣèlérí ńgbà yẹn ni. Tó bá jẹ́ nílé àwọn ọ̀tá mi gan ló lọ tó wọ̀ tó lọ fẹ́ lọ polówó foundation lòlẹ̀ tó fẹ́ fi jalè yìí, máa wọ bẹ̀ tẹ́lẹ̀ ni. Anywhere tó bá wọ̀, máa wọ bẹ̀ ni. Àwọn tó bá dẹ̀ ń follow nígbà yẹn láti November 2023, wọ́n máa rí i pé kò síbi tí African TV lọ tí mi ò débẹ̀ láti lọ show evidence pé kò register, torí ó parọ́ fáwa pé UK lòun ti register. Irọ́ tó pa nìyẹn. And àwọn èèyàn torí wọn bá dọ́ta torí wọn bá pé lọ́ máa bí irú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo
Kò mọ̀ pé máa search fún, kò mọ̀ pé máa trace ẹ̀. Lagata, kò mọ̀ pé máa trace ẹ̀ ni.
Kò mọ bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi. Ah, kò mọ. IT làwọn ń ṣe, àwọn ń fọ́ kọ̀ǹpútà ni. So ṣe you understand? Wọ́n wá lọ mú, wọ́n fẹ́ bá mi lórúkọ jẹ́ ni, ṣùgbọ́n ìyá aláìyá, bàbá aláìyá yín ò tí ì tó bẹ́ẹ̀. Ẹ̀ ń pè mí láti justice. Àwọn tí bàbá náà inú wọn ń dùn pé wọ́n gbà gbà ẹ máa ṣe ìwá sẹ́nu ọ̀nà lé mi náà. Ẹ dá mi dúró pé rí mi lọ́nà pé wàá dá mi dúró. Orí ìlà yẹn rẹ̀ ti pariwo ẹ̀ kéku, ṣùgbọ́n ẹ ní lọ láì má jìyà ìṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Mo promise yín, àdàbí ni tó bá yẹ pé èmi gbogbo nǹkan tẹ kà sí mi lórí pé mo ṣe é nìkan ni, pẹ̀lú owó tí mo ti ná, time tí mo ti ná láti pé àjà fún bàbá, àjà fún Mohbad. Mo wá ní pé mi ò tẹ̀lé nǹkan burúkú mọ́, pé mo ti rí òótọ́, mo dẹ̀ dúró sórí ọwọ́ mi, mi dẹ̀ jáde fún bàbá mi, mi ìbú bàbá rí bẹ́ẹ̀ tá à ń gbé mi, ẹ̀ ń pinch mi, ẹ̀ ń pinch mi. Tẹ́ bá máa pinch mi débi kan tí máa yí padà sí yín, ẹ máa rí gbogbo internet máa dàrú. Ẹ ṣáà máa bá lọ, gbogbo ẹni mo rí, ẹ máa bá lọ. Mo ní ṣàlàyé mọ́ o rárá, àti torí ẹ béèrè lọ́wọ́ mi mo ṣe sọ ọ́, but kò sí wàhálà, ẹ̀gbọ́n mi.
Ṣáà ní sùúrù.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Bá Glory, kí lẹ rí sọ sọ̀rọ̀ yìí?
Ẹ adúrówó tí mo ti ná ìsìnlẹ̀ máa ń pè mí pé anti justice, èmi ṣiṣẹ́ fáwọn ohun mi. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Gùrẹ́sì tó ṣiṣẹ́ pẹ̀lú àwọn King White tó lọ ń pàdé, tó lọ ń ṣe meeting, ẹ mú yẹn sọ bọ̀, torí mi ò sí pẹ̀lú yín mọ́, ẹ̀yin náà wá ń join àwọn common enemy mi. Ẹ múra sí, ẹ múra sí, ẹ múra sí o. Yeah. Ẹ ń pè mí ní 2025, ẹ lọ ń gbé recording African TV pé ana máa make sure pé kò ní já àwọn èèyàn lólè lórí public yìí, pé a jọ máa fọwọ́ papọ̀ láti make sure pé foundation yẹn pé fẹ́ fi jalè, àníjẹ́ kó gbérí. Ẹ wá lọ sọ pé mi ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn team mi, ẹ wá ń pè mí ní double agent. Gbogbo ìwọ tó bá fẹnu ẹ sọ pé o pè mí ní double agent, gbogbo bọ́ ṣe máa double gbogbo ìṣòro láyé ẹ nìyẹn tó ní tó tí o ò ní rí wòsàn lórí ẹ̀. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, ẹ̀yin tí ayé.
Ẹ jọba pa tap.
Gbogbo effort mi, wàhálà mi, èròǹgbà mi lórí justice for Mohbad yìí ló máa dá fún gbogbo yín lẹ́yẹ kọ̀ọ̀kan. Àdàbí tó bá yẹ pé èmi compromise ni. Ẹ̀yin olóṣì aláyé bàjẹ́, ẹ múra sí ẹ mọ̀ pé ọmọ ológo lèmi.
Àdàbí tí bá mú kan mọ́ méjì ní justice for Mohbad yìí. Ẹ múra sí i. Tẹ bá dáwọ́ dúró wo, ẹ nírọ̀lá. Ẹ má dáwọ́ dúró, ẹ má bá lọ bẹ́ẹ̀ o, ẹ má bá yí nìyẹn.
King.
Ẹ.
King, ẹ sọ̀rọ̀.
Okay, brother Lati, ẹ káàsán sir.
Ẹ rà sà.
Yes sir, ẹ kú iṣẹ́ sir. Family nǹkan sir.
Alhamdulilayi sà.
Yes, mo dẹ̀ tún kí gbogbo àwọn tó jẹ́ panelist wa. Mo kí Làgàtà as well. Mo kí gbogbo àwọn tó wà ní comment section. Ẹ ṣé o. Ẹ kú àdúró ti brother Lati. Ojú òní ti gbogbo wa. Ṣé rí nǹkan tí mo rí nípa ọ̀rọ̀ Làgàtà? Ò ní wípé ṣe rí màá yìí ti fi gbogbo ara ṣe. Ṣe rí ọjọ́ the first day mo ti gbọ́ Làgàtà Làgàtà, the first day I said it is the second day time tí máa sọ tí máa bá Làgàtà pàdé, tí wọ́n ṣe announcement pé kí gbogbo wa ká pàdé ní Nigerian Embassy. Mo wá rí bí màá yẹn ṣe ń sá káàkiri. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, láì gba salary, ló ń ro sound system, ló ń ṣe gbogbo ẹ̀, ló ń sá káàkiri, ló ń coordinate. Mo wá wò títí, mo kọ́ dúró lẹ́gbẹ̀ẹ́ kan, mo fọwọ́ lẹ́rán. Mo fẹ́ mọ ohun tí ẹni tí màá yìí jẹ́ gan. Who is this man? And the man keep on running. Ó lọ ń ṣe photocopy, ló ń sá káàkiri. Ambassador tún dúró gan. Wọ́n ní ṣé mi ni? Mo ní "No, rárá, I'm just the second in command as a bloody civilian." Mo ní the first man in command is coming. Ó dẹ̀ fẹ́ fún yín ní lẹ́tà ni, which is Lagata. Hey, brother, tí ẹ tiẹ̀ wá gbọ́, ẹ bá mi ronú, ẹ bá mi ronú papọ̀. Tí màá yìí bá jẹ́ betrayer, kí ló dé tó wá máa fi fara ṣe, tó máa sacrifice ara ẹ̀? Kí ló fà á tó fi jẹ́ pé gbogbo àwọn tó sacrifice ara wọn lórí justice for Mohbad, including Bralati, including KH Radio, including orílẹ̀, a lot of
Tó bá ti fẹ́ ra àràbù fún wa ni, tó bá ti rí i pé o dance to their tone anymore, you are not dancing to their tone anymore, nìyẹn ló máa fi di anti-justice. Can you imagine kán pẹ̀lú wa lá anti-justice?
Ṣé mọ̀ pé kíní gangan ló wá dífá fún ìbéèrè tí mo fẹ́ wá béèrè gan lórí platform gan lénìí gangan tẹ́lẹ̀, ìbéèrè nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Alifa, pẹ̀lú Lagata, because I saw them drag live, dragging this man live yesterday. I saw them.
Dàárọ̀ yóò ṣì wà lẹ́nu dàárọ̀ yìí.
Ah, kódà this thing kíkíní yìí ò dáa. Ṣe rí, tí èèyàn bá jẹ́ anti-justice, ó máa ń wà easy láti trace, láti get, torí pé Naija, ah, kò wà, kò difficult láti mọ ibi tí èèyàn bá belong sí ní ayé. Ẹ wò gbà tí PS bó ṣe wá ọjà wàràwàràwàràwàràwàrà like abracadabra, àwọn èèyàn dẹ̀ kíákíá wọ́n ti trace ẹ, wọ́n ti mọ ibi tó ti wá. Ẹ wo Gùrẹ́sì, kíákíá kíákíá, à ń pè ní last man standing, even ìgbà tó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, but not knowing wípé ejò lọ́mọgi ni. Now, nípa ti ọ̀rọ̀ Làgàtà, kì í ṣe ọ̀rọ̀ Làgàtà nìkan. Ẹ kò wò pé ẹ wo ti Arífá, ẹ wo ti Bralati, ẹ wo ti gbogbo àwọn tó sacrifice. Ah, ṣé ti Sister Debbie ní ká tún sọ ni? Hey, so a lot of things like that tí wọ́n ń drag. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, owó mélòó ni wọ́n ti fún Bralati lórí platform yìí tí wọ́n sọ wípé òkè o, owó Mohbad lélẹ́yìí o, ìpín tìyín lélẹ́yìí? Nítorí Ọlọ́run, this man, ẹ kàn ń ṣe sacrifice, ẹ kàn ń sacrifice ni, even including Lagata, wọn kàn ń sacrifice ara wọn.
Mi ò gbowó kankan o.
Ó yà mí lẹ́nu, ẹ̀yin lẹ́ ń sacrifice ara yín for you to open.
Mi ò gbowó rí o.
Yes, ẹ mọ̀ nǹkan tí ìyàwó mi béèrè ni. Ìyàwó mi sọ fún mi pé, ẹ jọ, ṣé Brala tí ṣé wọn ò ní iṣẹ́ ni? Mo ní ẹ odidi ọ̀gá bàbá wọn, bàbá bàbá ẹ̀hẹ́, torí pé kò
Mo níṣẹ́, mo tún invest o, mo níṣẹ́, mo tún invest.
Investor ni yín. So now, kò yé, kò mọ̀. She's ó tẹ̀ ní interest díẹ̀ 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 because ọkàn rí mẹ́mọ́ pé don't go to this kìíní, kò yé.
Sheriff àgbáyé.
Kẹrí kí ni mo wá fẹ́ fà yọ nínú àwọn ọ̀rọ̀ yìí ni pé tí mo fi ní kíní bí ìbéèrè nínú ọkàn mi. Ìyá Mohbad ó ti dákẹ́, kò sọ̀rọ̀ mọ́. Ọmọ yìí dẹ̀ wá ń bẹ̀, wọ́n ti dá kẹ́míkà sí lára. Kódà bá bá ẹni tó máa trace nǹkan tó pa ń bẹ̀ nísìnyí, wọ́n á múra. Ọmọ gan tí wọ́n ní wọ́n bí sáyé gan, ó ti di unconclusive Child. DNA, gbogbo ẹ ti di unconclusive child. Autopsy, ó ti di unconclusive result. Ṣe rí pé ewu ń bẹ lóko alóńgẹ́ gidi gan? Ṣe rí pé kinní yìí ò ní mí nì mọ́ rárá? Àwọn kan wá kóra wọn jọ, wọ́n wò pé nǹkan táwọn lè máa fi ṣe program ni wípé kán máa tẹ́ èèyàn, kán máa búyàn. Tí ẹ dẹ̀ ti rí bí ibi tí ọ̀rọ̀ ń fì sí. Hey, the question ni pé tí justice, tí judge bá sọ pé òkè tán kó Fèyí Ṣara ha, tó dẹ̀ tún kó boy náà, kí tiẹ̀ lórúkọ boy tán kó dé wá, àwọn méjèèjì, of which ó possible pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ lọ kọ́lẹ̀. Tí wọ́n bá wá dá àwọn méjèèjì tó dá wọn lẹ́jọ́ pé àwọn ọ̀dọ́ wọn ní ikú Mohbad ti wá ha.
Ẹ bá power tap, ẹ jọ̀ọ́, bá power tap.
Ṣe rí pé justice ìyẹn ṣe justice mọ́? Ṣe rí pé àwọn gangan ló bà á jẹ́ láti other side ńbẹ̀ yẹn?
Ẹ jẹ́ kó máa bá wa jà.
Torí pé ẹ̀ ń kí ìgbà everyday ní QH ròjò máa ń jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìjẹ́ gbórúkọ máa yẹn, ẹ̀jẹ̀ gbórúkọ ẹ̀ mọ́, even lórí TikTok ipò ń pariwo bó ṣe
Ànáwọn èèyàn tó send message sí mi pé, "Wo, I'm fed up of this justice for Mohbad, I'm sick of it this time." Wọ́n lọ bíi márùn. Ẹnìkan tó wá síbí báyìí, ó sì sọ lórí show tí a sì ṣe lánàá wípé àwọn ò ní interest lórí ẹ̀ mọ́, pé tí n bá ní anything, tí n bá gbẹ́ ní tiwa, àwọn máa support mi o, pé bẹ̀t lórí justice for Mohbad yìí, pé no, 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 don't go area ni.
You are very, very correct, sir, olórí ẹbí. Somebody tó jẹ́ lára àwọn fans wa ń bí báyìí tó máa ń sábà ràn wá lọ́wọ́ gan.
Agídí ni.
She said the same thing, pé anything nípa justice for Mohbad, kí n má bá òun sọmọ, kí n jọ nítorí Ọlọ́run.
Ẹ wo Kid Boss agidi kaka. This lady is bringing new topic so that kó lè máa console mind olúkálukú, kó lè divert well a little bit, because tension high seriously. Tẹ bá notice Kid Boss, ẹ rí i pé the lady wọn kàn which ọgbọ́n Ọlọ́run wọ́n máa bring a lot of things tó lè máa a home, this and that, current affairs, a lot of things. Síbẹ̀síbẹ̀, kíní yìí, ẹ rí i pé kò pa tension ayé àwọn ènìyàn. Èwo làwọn èèyàn fi ń joke? Wọ́n ń wọ́ Làgàtà ńlẹ̀, wọ́n ń wá Rífà ńlẹ̀, wọ́n ń wá Bùrọ̀dá ńlẹ̀, wọ́n wá KH Radio ńlẹ̀, wọ́n wá onílé ńlẹ̀, wọ́n wá dẹ́bì ńlẹ̀, wọ́n wá kíní kan ńlẹ̀. Wọ́n ní wọ́n ń bú bàbá. Ẹ wò ó, máa pẹ́ kó tó yó ní búrẹ́dì o. Búrẹ́dì tí búrẹ́dì ti di, ó ti gan mọ́ lórí, ó máa pẹ́ o. Ó kàn ṣe mí láàánú, ó dùn mí gan fún bàbá, torí pé àwọn secret kan wà tí wọ́n keep, secret yẹn tí ò jáde. Tẹ́ ẹ mú dání pé dàda bàbá ẹ ká sára, kí lẹ̀ ń ká sára? Ó deep gan o. Òun ni bàbá ká sára up to today tí justice fi ń die down, tó ń die lọ hàn. Ṣé rí bàbá láti sọ̀rọ̀ kan lánàá? Mo fẹ́ kẹ́ ẹ take note sí ọ̀rọ̀ yẹn o. Ṣé ẹni tí ò bá ti rí 100 million, 50 million rí by cash tó jẹ́ nínú àpò ẹ̀ gangan, tí ẹ wá da 70 million or 150 million, 200 million tẹ́ ẹ dá sí lágbádá, wàhálà ńlá ni o. Hey, ẹ wo, ó máa nínú ọkàn rẹ̀, ó ti settle pé mi ì lè jẹ̀yà mọ́, whatever the case may be. Òun ló dífá fún the wọ́n tún fi program lọ bàbá ó ń láti máa lọ sí ìlú Ìbàdàn láti lọ máa ṣe program. You shouldn't go to Ìbàdàn tó sọ fẹ́ lọ máa kọrin. Àlọ́mọ yẹn wà nínú morgue ń bẹ̀ yẹn. Ẹ mọ̀ tó mọ̀ pé kí èèyàn ti gbẹ kó gbẹ
Ẹ máa fún wa gift, ẹ máa fún wa gift wa.
Kí èèyàn wà nínú ibẹ̀ yẹn, nínú mọ́ṣúárì, kó kán ti da kẹ́míkà sí, kó wá dàbí skeleton síbẹ̀ ni, kó máa run kẹ́míkà. Ẹ mọ̀ tó mọ̀ ẹ ni. Ha, nǹkan burúkú ni. Ẹlẹ́yìn ṣe investigation lẹ́yìn tíjọ́ yìí, ẹ̀wọ̀n èèyàn lẹ̀ ń wọ́n lẹ̀ àti Ishaq àti gbogbo wọn. Wọ́n lé ìbò ọ̀rọ̀ ìbò là ń sọ yìí. Is it English? Ṣé ìyẹn là ń sọ̀rọ̀ lórí ẹ̀ ni? Alọ́mọ wà ní mọ́ṣúárì. Ta ló pa ọmọ yìí nínú ilé ń bẹ̀ yẹn? 15 èèyàn wà bẹ́ẹ̀, wọ́n lẹ̀, ẹ̀ ń wọ́ QH Radio. Ẹ wọ́dún millions tó dá fún yín nínú bíbá ẹ̀. Olórí ẹbí yìí, ẹ wá dúró nǹkan tí owó tí wọ́n dá àti àtìlẹ́yìn. Ẹ wo ìsọnù tí bùrọ̀ láti ti gbà. Òun ni wọ́n tún dá, wọ́n tún jump lórí Làgàtà ẹni ẹlẹ́ni. I saw him in the embassy. This man keep on running everywhere.
Ẹ jẹ́ bá mi share kínní, ẹ bá mi share kínní.
Kíní tí wọ́n Wọ́n tẹ vest wa lọ́jọ́ yẹn. I still have the mobile vest nínú ilé mi bí báyìí, táwọn èèyàn ń sọ nínú ibi iṣẹ́ mi pé ẹ ẹ wọ́n rí mi ní online. Wọ́n làwọn kọ́kọ́ wò pé àbí Mr so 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 ni. Wọ́n làwọn rí mi ní online. Mo ní yes, à ń jà fún Nàìjíríà kó lè dá ni, kì í ṣe Mohbad nìkan. So kí ni mo wá ń try láti sọ? Lagata ń ṣe ẹni tí ẹ máa wọ́nlẹ̀, tẹ́ ẹ máa bú. Ẹnìkan ló kó 70 million tí ò mọ̀ bó ṣe fẹ́ ṣ account lé lórí. Bọ́dà láti ṣe ń wò mí níran ni keyboard, gbogbo yín ṣe ń wò mí níran, because ẹ láti sọ fact. Ẹni tẹ́ ẹ lọ ń drag, kò yẹ kẹ́ ẹ drag ẹ. Ẹ mọ̀ bólúkálukú. Màmá kan, Màmá Anjọlá láti Ìbàdàn, ó fi owó ara ẹ̀ wọ, ó tún la mọ́tò lọ títí lọ sí inquest lè Èkó. Ha, báwo ni ó ṣe lágbára? Ẹlòmíà travel láti abroad, wọn làwọn ní interest nígbà tí inquest gbóná rírírí. Ẹ wo bó ṣe rí lénìí, gbogbo ẹ ti die down. How many ẹ rí ni bọ́ọ̀ yóò dẹ̀yìn náà? Papariano, wọ́n fẹ́ truth. Bàbá ẹ ṣ account. Ẹ̀yàn wà l'Amẹ́ríkà tó jẹ́ pé ńbo lẹ ti rí ẹ̀yàn wà mú ìwọ́ wà l'Amẹ́ríkà, ńbo lẹ ti rí this boy, that man? Ó wá lóun jẹ́ ready. Oh God, brother, tí kí ni ń dùnyàn? Ó wà l'Amẹ́ríkà, ó ń fọ̀ sí gbogbo affairs nǹkan tó lọ ní Nàìjà. Ìwọ, ah, ẹ wo, kò dá o. Ó lọ́mọ bàbá Mohbad dẹ̀ ń parọ́, ẹ dẹ̀ parọ́ fún wa. Ẹ máa sọ pé ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run. Ta ló sọ fún ẹ? Says who? Ẹ̀mí Ọlọ́run ò direct yín. Bàbá Mohbad, say the truth. It's because of the money, it's because of your pocket, it is because of pé ẹ ti enrich àpò ara yín ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Comfy, let me come back to you as well. Mo ṣe ń rí ẹ, mo ṣe study ẹ, ó dàbí pé you have interest, Comfy, you have interest in Bọ́lá Lati, and you have to say the truth. The interest ni wípé ìwọ kọ́, number one, ìwọ kọ́ ló máa bá Bọ́lá Lati run platform wọn bó ṣe máa rí.
Ìwọ ọkọ máa ní interest lórí daddy mi o.
Ó ní ọlọ́gbọ́n, ó ní interest. There is a special, ó lè má jẹ́ interest pé ká go to bed. But ó ní interest lórí Bọ́lá Lati, to be honest, because having study gbogbo nǹkan tí lady yẹn tó ń sọ, she ó ní interest, ṣùgbọ́n o ò ní right àti máa drag wọn, because Bọ́lá Lati ìṣẹ́gbẹ́ ẹ̀ kìdẹ́ ìṣe gbé ọkọ ẹ̀, o máa fi wọ́n díwọ̀n. Ok, kó jẹ́ kí orí ẹ̀ kó pé àti ìdílé yín, ẹ jẹ́ kó rí yín pé ẹnikẹ́ni tó bá wọ́ Bọ́lá Lati lẹ̀, kàn jẹ́ kí orí wọn kó pé. Ẹ ń bá wọ́ Làgàtà lẹ̀, kàn jẹ́ kí orí wọn kó pé. The same thing with
Kò lọ́kọ́ ńlé sà, kò lọ́kọ́ ńlé. Kò lè jẹ́ kó ní respect.
Yes, the same thing onílé. Anybody tó bá ti wọ́ wọn lẹ̀, kàn jẹ́ kó rí wọn pé. Kí àwọn tí mò ń sọ̀rọ̀ lórí wọn yìí, even including KH Radio, ah, máa yẹn máa láàánú màá ní o. Ó tún sanwó yín, ó gbé yín láti Nàìjíríà wá sí Ghana, wọ́n tún fi yín lóòótẹ́, ẹ jẹun, ẹ ṣe everything, ẹ tún ń bú u. Ah, ẹ ti fi ibi ṣó lórí bàbá Mohbad.
Ó ga o.
Ẹ tún pe ẹnìkan ní baálé orí afẹ́fẹ́. You know how to sing, right? O kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ó gba ẹnu mi because I know I can design bóyá ìránṣẹ́ Ọlọ́run ni ẹ, bóyá ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Àtìgbà tó ti ń bọ́ ẹnìkan ní igi ewédú, àtìgbà ẹ mo ti wò pé bàbá Mohbad right off ni. So ẹ ní láti lọ apologize fún Làgàtà. Mo fojú ara mi rí gbogbo wàhálà tó ṣe, despite the fact pé lady yẹn, there was a lady tó wà lọ́dọ̀ àwọn tó wà lọ́dọ̀ àwọn kíndẹ̀ lórúkọ àwọn opposite side ńbẹ̀ yẹn, tó jẹ́ àwọn anti justice according to bó ṣe sọ. The lady was ó ń bá wa jà lọ́jọ́ yẹn. Làgàtà ló tún ní, "No, no, no, ẹ fi wọ́n sílẹ̀. No, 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 ẹ má, ẹ má." Ah, I can't look at this guy. We need this man. Ah, ah, ẹ̀mí sùúrù wà ń bẹ̀. Ẹ wá ń sọ wípé anti justice. Mo I saw you yesterday bẹ́ẹ̀ ṣe ń bú ẹni lẹ́ni. Ẹ wo Mr. Lagata, ẹ wo, ẹ má bínú, ẹ má wò, ẹ fi sọ ní ìbá ṣe nítorí Mohbad, kò sí ní tó kàn yín pẹ̀lú issue yìí. Ẹ kọ̀ wó pé kí country wa kó dáa ni. Brother tí ẹ má bínú, onílé gbogbo yín, ẹ má bínú sí wọn, kò yé wọn ni, nítorí pé kì í ṣe pé nítorí Mohbad nìkan la fi ń jà, à ń jà torí ọ̀la
Yóò yé wọn lọ́la. Kò yé
torí ọ̀la wa. Nàìjíríà ti ń bàjẹ́ gan Seriously.
yé wọn ní. Yóò yé wọn lọ́la.
Nàìjíríà ń bàjẹ́. Ìwọ tó ń bú Bralati everyday, ìyẹn coffee, can't you see Nàìjíríà tó ti kúrò? Ó rí i pé Nàìjíríà ń bàjẹ́, wàhálà ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ìyẹn ò Máa ní any content, ìyẹn ò ní content tó èmi ní.
Ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe ju pé kíní tá a máa ṣe lé ní pé ẹ wo, ẹ má jẹ́ tọ̀yún o.
Kọfí wà ní bíbá lọ́wọ́lọ́wọ́ mẹ́gbọ́n tí ń sọ̀rọ̀ àìmọye àwa ń bí òun máa cut everything. Ẹ bá tún ní títí ọwọ́ ọ̀sán ìtọ́wálẹ̀, ó tún máa jáde, ọ̀rọ̀ wa ló tún máa sọ. Mo kàn wá ń wò báyìí títí pé Kọfí, why, why? Àwọn tó dẹ̀ pera wọn ní critical thinkers now, why, why? Kódà.
Láti
Ǹjẹ́ rí kíkí h radio wọ́n tún combination.
àwọn Panelist yẹn ló máa kó bá ẹ.
Èkìtì, ìyá Èkìtì, ǹjẹ́ rí kí gbogbo wọn sọ̀rọ̀ lórí justice mọ́? Àwọn èèyàn ti back down, gbogbo àwọn èèyàn ti wọ́n ti surrender.
Nǹkan tó ń ṣẹlẹ̀ gan ni ẹ rí i pé àwọn èèyàn wa ṣe ṣó mọ́ ni.
Ìyá Èkìtì, ìyá Èkìtì, gbogbo wọn.
Ó sì mélòó ló kù tó ń sọ̀rọ̀ justice for Mohbad?
Ah, àwọn ìyá Èkìtì tó yẹ pé iṣẹ́ tó bá lọ́wọ́ wọn lẹ́ẹ̀mejì.
Àwọn tó bá tún fẹ́ dá sí, wọ́n máa bá wọn jà ni. Wọ́n á ní wọ́n tún ṣe dá sí pé àwọn làwọn bẹ̀rẹ̀, wọn ò lè dá sí. Àwọn tó bá tún fẹ́ dá sí, ẹ rí nǹkan tó ṣe fún yé ẹ Madam Olúṣọlá Yusuf ni.
Mo ti gbọ́. Ah, mo ti gbọ́.
Wọ́n fẹ́ mú yẹn wọnú camp wọn ni.
Kíní yẹn ó dangerous gidi gan kan láti lọ ronú pìwàdà, because and again, justice ti ń slide lọ, ó ń slide, ó rọra ń yọ̀ gẹ́rẹ́ lọ. Ó dẹ̀ mo ṣe ń rí yẹn àti revive ẹ̀ padà.
Àwọn èèyàn tún lọ ànáwọn èèyàn bíi márùn-ún náà send mi ní message nínú inbox mi nínú WhatsApp yìí.
Mi kàn fẹ́ sọ̀rọ̀ bra láti ó ti sú mi. Ìgbà míì máa wà ó kàn jẹ́ àwọn. Yes ma.
Ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ lórí sísọ àjò dowó, àjò àtọwò.
Kid Boss, hold on, please. Kid Boss, má bínú torí Ọlọ́run, hold on. Kó tó di pé wọ́n lọ sórí sísọ àjò di owó.
Kid Boss, kí ló dé?
I want to say something about nǹkan tí King ń sọ lọ yẹn. I get. Ẹ jọ̀ọ́, everybody, ojú like yẹn ó ti smooth jù.
Ẹ jọ̀ọ́, bá wa power tap, ẹ jọ̀ọ́, bá wa power tap.
Power tap. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá wa power tap.
Ẹ̀yin gift àwàdà ayé àwọn yà ẹ máa fún wa gift.
King, ṣe rí nǹkan tí mo rí sí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí?
Ó yẹ jọ fún mi gift.
Ṣe rí gbogbo àwọn tí wọ́n bá ti devote time wọn sórí justice for Mohbad, tí wọ́n fi ara ṣe, tí wọ́n fi ọrùn ṣe, gbogbo wọn ni wọ́n máa ṣì wá fún lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ti ń wá fún wọn, àwọn tó kù tí wọ́n ò tí ì wá fún, wọ́n sì máa wá fún wọn. Wọn ò face àwọn tó jẹ́ wípé wọn ò ṣiṣẹ́ lórí justice for Mohbad. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ takuntakun, gbogbo ẹ̀yin Lagata, ṣé ẹ mọṣẹ́ tí Lagata ti ṣe lórí justice for Mohbad? Ẹ mọṣẹ́ tó lórí ẹbí ti ṣe? QH Radio, ṣé ẹ mọṣẹ́ tó ti ṣe lórí justice for Mohbad? Gbogbo wọn náà sì máa dojú kọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ get? Because wọ́n ti ń ṣiṣẹ́ jù láti tọpinpin nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Wọn ò dẹ̀ fẹ́ kàn ṣe lọ ibẹ̀, because mi ò rí reason tí máa fi gbéṣẹ́ fún bíríkìlà wípé bíríkìlà wá bá mi ṣiṣẹ́, mo ní bíi 2,000 blocks ńlẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ láti parí bíi 500 blocks a day. Ó ń ṣiṣẹ́, mo tún wá ń complain wípé àwa iṣẹ́ ti ń pọ̀ jù. Inú mi á máa dùn ni. But tó bá ní nǹkan míì tí mo fẹ́ máa gbà ń bẹ̀, bóyá ẹni tó gbéṣẹ́ yẹn fún mi, mo fi ń gbowó lọ́wọ́ ẹni yẹn wípé iye báyìí náà máa gbà daily, tí bíríkìlà yẹn bá ti fẹ́ ṣe kọjá 100, màá sọ fún pé ó dàbí pórí ò pé 75 gan ni kó o ṣe kó o kúrò bẹ̀. Ẹ ti máa mọ̀ pé nǹkan míì wà nínú ẹ̀. If not, why? There was a night a wà ní Justice for Ọlátúnjí ní Ìlọrin ní ọjọ́ Thursday, Justice for Mohbad inquest ọjọ́ Friday ni. Nítorí wípé ká lè lọ tò sẹ́yìn bàbá, ká lè lọ síbẹ̀, ká lè dúró síbẹ̀ pé àwọn èèyàn pọ̀, we took a night bus pẹ̀lú bí ìlú ṣe le tó. We took a night bus. Bus yẹn dé Berger ní nǹkan bíi after 3 ló já wa lẹ́ǹbẹ́gà. Àwa jọ ń wò, Ọlọ́run ló save wa, nítorí wípé a fẹ́ lọ sí inquest láàárọ̀ ọjọ́ kejì. Ṣe mọ nǹkan tá a ti là kọjá? Àwa yẹn ni wọ́n dé inquest náà sọ pé onílé ti wà ń bí. Mi ìsọjú yẹn lọ tán tún fi mú wa sọ́wọ́. Ẹ wo bóyá mú Làgàtà sọ́wọ́, ẹ wo bóyá mú everybody sọ́wọ́. Èmi ti rí writing yẹn wípé they don't want your involvement, they don't want you to be deep in digging this thing, and the more they see you, you are digging deep, they will come for you. They will definitely come for you. So wọ́n ṣe títí títí nínú ìwà àgbọ́, wọ́n tún kọ́ lórin àtúngbọ́, wọ́n ní ẹ sọ díẹ̀ ń bẹ̀ kẹ́ ẹ dákẹ́.
Ìṣòro rẹ̀ ní ta ó rẹ̀ àwọn tó tún super vibe náà tún fèsì báyìí sí ọmọlọ́mọ.
Ẹ get? So what are we saying? Láì ṣe pé ojú ń dùn wá, láì ṣe pé àní làákàyè ṣáà lọ́pọlọ láti ronú náà ni. À ń báyàn gbálẹ̀ inú compound díẹ̀, ó ń gbé wa ṣépè, ó ti jẹ́ ká mọ̀ wípé inú ìdọ̀tí lòun fẹ́ gbé.
Ẹ má gbà. If not, tẹ bá ń báyọ̀ gbálẹ̀ inú compound yẹ, ó yẹ kó kínú ẹ̀ dùn, kó tún dúpẹ́ lọ́wọ́ yín ni pé à ẹ ṣe. Ẹni tó bá ti rí bẹ́ẹ̀ tó bọ́ta tó tún gbé yín ṣépè.